Mo kí gbogbo àwọn olùgbọ́ Melody 107.7 FM ní orúkọ Olúwa níbikíbi tí a lè wà tí a ti ń gbọ́ wa pé a kú ọjọ́ ìsinmi tí òní, a kú ọjọ́ ìsinmi kìíní nínú oṣù aláṣepé, oṣù July. Òní tún jẹ́ ọjọ́ keje, ó túmọ̀ sí wípé double perfection. Mo gbàdúrà wípé Ọlọ́run á ṣe gbogbo ohun tí ó kàn wá, Ọlọ́run á ṣe ní àṣepé. Oṣù 6 tó kù nínú ọdún 2024 yìí, mo gbàdúrà pé ayọ̀, ìdùnnú àti àlàáfíà ni a ó fi lò ó ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé Ọlọ́run á gbé iléeṣẹ́ Melody 107.7 ga sí ju ti àtẹ̀yìnwá lọ ní orúkọ Jésù. Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní ni Ọlọ́run olóòótọ́. Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní òun ni Ọlọ́run olóòótọ́, Faithful God. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí Deuteronomy orí 7 ẹsẹ̀ 9 àti Psalm 89:8. Deuteronomy orí 7 ẹsẹ̀ 9 sọ wípé, nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ òun ni Ọlọ́run, Ọlọ́run olóòótọ́ tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́ ẹ, tí wọ́n sì ń pa òfin rẹ̀ mọ́ dé ẹgbẹ̀rún ìran. Ẹsẹ̀ 10, tí ó sì ń san án padà fún àwọn tí ó kórìíra rẹ̀ ní ojú wọn láti run wọ́n, òun kì yóò jáfara fún ẹni tí ó kórìíra rẹ̀, òun ó san án fún un lójú rẹ̀. Ẹ jẹ́ ká lọ sí orin Dáfídì, Psalm 89 verse 8. Orin Dáfídì. Ó ní, Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, ta ni Olúwa alágbára bí ìwọ, tàbí bí òtítọ́ rẹ tí ó yí ọ ká? À ń sọ nípa Ọlọ́run olóòótọ́ lónìí. Ó jẹ́ Ọlọ́run ayérayé, Ọlọ́run Ábúráhámù ló ń jẹ́ bẹ́ẹ̀, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Ṣé Ọlọ́run tìẹ náà ni? Tí a bá ní ẹnikẹ́ni jẹ́ olóòótọ́, ó túmọ̀ sí wípé ẹni ọ̀hún kì í ṣe alágàbàgebè, kò ní fi ẹ̀jẹ̀ sínú kó tutọ́ funfun jáde. Irú ẹni bẹ́ẹ̀ ó fi ìwà jọ Ọlọ́run ni. Nítorí pé Ọlọ́run wa jẹ́ Ọlọ́run olóòótọ́, kì í parọ́. Bí àwa kò tilẹ̀ gbàgbọ́, òun dúró ní olóòótọ́ nítorí òun kò lè sẹ́ ara rẹ̀. Wíwà láàyè wa lónìí gan, nítorí pé ó jẹ́ Ọlọ́run olóòótọ́ ni. Pẹ̀lúpẹ̀lú, bí a tilẹ̀ jẹ́ aláìṣòótọ́, Ọlọ́run wa ó ń fi àánú rẹ̀, ó fi gbé wa ró. Mo gbàdúrà wípé àwa náà á wá yí padà, á wá jẹ́ olóòótọ́ ká kúrò nínú àìṣòótọ́ gbogbo. Ẹ jẹ́ ká padà sí Deuteronomy orí 7 ẹsẹ̀ 9 àti 10 tí a kà. Tá bá wò ó, ibẹ̀ yẹn sọ fún wa pé nítorí náà kí ìwọ kí ó mọ̀ pé Olúwa Ọlọ́run rẹ òun ni Ọlọ́run, Ọlọ́run olóòótọ́ tí ń pa májẹ̀mú mọ́ àti àánú fún àwọn tí ó fẹ́ ẹ, tí wọ́n sì ń pa òfin rẹ̀ mọ́ dé ẹgbẹ̀rún ìran, tí ó sì ń san padà fún àwọn tí ó kórìíra rẹ̀ ní ojú wọn láti run wọ́n. Òun kì yóò jáfara fún ẹni tí ó kórìíra rẹ̀, òun ó sì san fún un lójú rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń rò wípé tá a bá sọ wípé Ọlọ́run olóòótọ́, pé ó kàn wà fún ìgbà tí ó bá dára nìkan. A máa gbọ́ táwọn èèyàn máa sọ pé, "Ah, God is faithful, God is faithful." Tá a bá ti ń gbọ́ táwọn èèyàn pé God is faithful, ó túmọ̀ sí wípé bóyá wọ́n ti ní ẹ̀rí kan, tàbí Ọlọ́run ti ṣe nǹkan tí ó dára fún wọn. Ṣùgbọ́n bá a ṣe wo Deuteronomy orí 7 yìí, ẹsẹ̀ 9 àti ẹsẹ̀ 10 yìí, ó ń fi lélẹ̀ fún wa wípé àtìgbà tó dára o, àtìgbà tí ò dára, Ọlọ́run wa jẹ́ Ọlọ́run olóòótọ́ ni. Kò yí padà, kò yí padà. Bí ó tilẹ̀ jẹ́ wípé a lè má gbàgbọ́, ṣùgbọ́n kò lè sí ara rẹ̀, nítorí pé ó ti gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Kò lè sí ara rẹ̀. Ìhà méjì ló wà. Tá bá wo ibi tá a kà, ìhà méjì ló wà. Àwọn kan wọ́n ní ìhà, àwọn tí ó fẹ́ ìhà kínní nìyẹn. Àwọn tí ó bá fẹ́ yẹn, kí ló máa ṣe fún wọn? Torí pé ó jẹ́ Ọlọ́run olóòótọ́, kí ló máa ṣe? Tí wọ́n bá ti pa òfin rẹ̀ mọ́, tí wọ́n bẹ̀rù rẹ̀, kí ló máa ṣe fún wọn o? Wọ́n ní á pa májẹ̀mú àti àánú, á pa fún wọn títí dé ìran, ìran ẹgbẹ̀rún ìran ló máa jọlá Ọlọ́run. Gbogbo àwọn tó bá fẹ́, tí wọ́n bá bẹ̀rù rẹ̀, Ìran dé ìran ni wọ́n máa jọlá àánú Olúwa. Ṣùgbọ́n àwọn tí wọ́n bá kórìíra rẹ̀, àwọn tí wọ́n ò bẹ̀rù rẹ̀, tí wọ́n ò náání ọ̀rọ̀ Ọlọ́run, tí wọ́n ò pẹ́ wò ó, ó ti le jù, kí ló máa ṣe fún wọn? Wọ́n ní òun náà á jẹ́ olóòótọ́, á jẹ́ olóòótọ́ sí ọ̀rọ̀ rẹ̀. Kí ló máa ṣe fún wọn o? Wọ́n ní á run wọ́n, wọ́n ní kò ní jáfara láti san gbogbo ẹ̀san fún wọn lójú ayé wọn àti ní ẹ̀yìn wọn. A fẹ́ wo àpẹẹrẹ ẹni méjì nínú Bíbélì lónìí. A fẹ́ wo Sólómọ́nì, a fẹ́ wo Ábúráhámù àti Dáfídì. Sólómọ́nì jẹ́ ọmọ Dáfídì. A fẹ́ sọ̀rọ̀ nípa Sólómọ́nì àti Dáfídì, ṣùgbọ́n a kọ́kọ́ mú Ábúráhámù náà. Tá bá wo Ábúráhámù ní ìgbà tí ó jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run, Ábúráhámù jẹ́ ọ̀rẹ́ Ọlọ́run. Ọlọ́run pe Ábúráhámù jáde nínú ìran abọ̀rìṣà. Tá bá fẹ́ mọ̀ nípa Ábúráhámù, a lè kà á láti Genesis orí 12, Genesis chapter 12 káàkà. Tá bá fẹ́ mọ̀ bí Ọlọ́run ṣe pè jáde ní ìran òrìṣà tí ó pè jáde láàrin ẹbí ẹ̀ pé kó jáde, Ọlọ́run fẹ́ bá a rìn. Ká rí i pé Ábúráhámù jẹ́ ẹni tí ó gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu. Ó pa òfin Ọlọ́run mọ́. Bọ́lọ́run ṣe ń tọ́, bẹ́ẹ̀ náà ló ń tẹ̀lé Ọlọ́run. Ó wá di ìgbà kan, ẹ̀rù bà Ábúráhámù torí pé kò tíì bímọ, kò ní ọmọ, òun àti ìyàwó ẹ̀ wọn ò tíì bímọ. Ó wá sọ fún Ọlọ́run, ó ń wò pé ṣé Eliezeri, olórí àwọn ẹrú nínú ilé òun, ló máa jẹ́ Dáúdà lẹ́yìn òun ni? Ọlọ́run wá sọ fún un pé rárá, pé òun máa fún Ábúráhámù ní ọmọ. A sì ń sọ̀rọ̀ nípa bí Ọlọ́run ṣe jẹ́ olóòótọ́ ni o. A fẹ́ wo bó ṣe jẹ́ olóòótọ́ sí Ábúráhámù. A rí i pé Ọlọ́run wá pe Ábúráhámù jáde nínú ìran yẹn. Tá bá wo Genesis 15 ẹsẹ̀ 4, ó ní, sì wò ó, ọ̀rọ̀ Olúwa tọ̀ wá wípé eléyìí kì yóò jẹ́ àrólé rẹ̀ bí kò ṣe ẹni tí yóò ti inú ara rẹ̀ jáde, òun ni yóò jẹ́ àrólé rẹ̀. Ó sì mú un jáde wá sí gbangba, ó sì wí pé, gbójú wo òkè ọ̀run nísinsìnyí, kí o sì ka ìràwọ̀ bí o bá lè kà wọ́n. Ó sì fún un pé bẹ́ẹ̀ ni irú ọmọ rẹ̀ yóò rí. Ìgbà yìí Ábúráhámù sì yàgàn, kò tíì ní ọmọ. Ọlọ́run wá sọ fún un pé rárá, Eliezeri kan ló máa jẹ́ àrólé rẹ̀, ó máa fún ẹ ní ọmọ tó máa ti ara tìẹ náà jáde. Ó wá ní kó bọ́ síta pé kí ó gbójú sókè kó ka ìràwọ̀ tó wà lójú ọ̀run, bí ẹ̀ náà ni àwọn ọmọ ẹ̀ ṣe máa pọ̀ tó. Ṣé Ọlọ́run ṣe àbí kò ṣe? Tá bá wo ilẹ̀ Ísírẹ́lì lénìí, ǹjẹ́ a lè kà wọ́n? Àwọn ọmọ tó ti ara Ábúráhámù jáde nìyẹn. Àwọn ìran Ísákì, ìran Jákọ́bù, àwọn ni Ísírẹ́lì òde òní. Ǹjẹ́ Ọlọ́run pa òtítọ́ yìí mọ́? Ṣé ó jẹ́ olóòótọ́ sí Ábúráhámù? Bẹ́ẹ̀ ni, ó mú ìlérí ó mú ṣẹ. Ó tilẹ̀ jẹ́ wípé Ábúráhámù kò rí ọ̀pọ̀lọpọ̀ ọmọ nígbà tí ó máa kú. Nígbà tó máa kú yẹn, ó rí ọmọ Ishmaeli, ìyẹn ti bí ọmọ 12. Ó rí ọmọ Ísákì náà, ó rí Jákọ́bù, ó dẹ̀ rí Ísọ̀. Àwọn tó rí nìyẹn. Ó tún rí àwọn ọmọ tí ó bí fún Kẹ̀túrà. Ẹ mọ̀ pé ó tún bímọ 6 lẹ́yìn ìgbà tí Sarah kú, ó fẹ́ obìnrin míì. Gbogbo àwọn yẹn, wọ́n gbẹ̀yìn Ábúráhámù. Ṣùgbọ́n ní òde òní báyìí, wọ́n ti dàbí ìràwọ̀ ojú ọ̀run, a lè kà wọ́n tán. Ọlọ́run wa, Ọlọ́run olóòótọ́ ni, kì í parọ́. Ẹ jẹ́ ká tún wo ìlérí míì tí ó ṣe fún Ábúráhámù. Tá bá wo ẹsẹ̀ 13, ó ní, òun sì wí fún Ábúráhámù pé, mo mọ̀ nítòótọ́ pé irú ọmọ rẹ yóò ṣe àlejò ní ilẹ̀ tí kì í ṣe tiwọn, wọ́n ó sì sìn wọ́n, wọ́n ó sì jẹ wọ́n ní ìyà ní 400 ọdún, àti orílẹ̀-èdè náà pẹ̀lú tí wọ́n ó máa sìn ni èmi ó dá lẹ́jọ́. Lẹ́yìn náà ni wọ́n ó sì jáde ti àwọn ti ọrọ̀ pípọ̀. Tá bá wò ó lóòótọ́, àwọn ọmọ irú ọmọ Ábúráhámù wọ́n ṣẹrú ní Íjíbítì, wọ́n fìyà jẹ wọ́n. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run tó jẹ́ olóòótọ́, bó ṣe jẹ́ Ọlọ́run olóòótọ́, nígbà tí gbogbo nǹkan yìí, nígbà tí ó ń ṣẹlẹ̀ sí ìran Ábúráhámù, Ábúráhámù ti kú, Ábúráhámù ti papòdà nígbà náà. Ṣùgbọ́n nítorí pé Ọlọ́run jẹ́ olóòótọ́, ó ti sọ wípé láti ìrandíran tóun bá ti bá ẹnikẹ́ni dá májẹ̀mú, ẹnikẹ́ni tí ó bá bẹ̀rù òun, májẹ̀mú òun wà pẹ̀lú ẹ̀. Tí ẹni náà bá tiẹ̀ ti papòdà, Ọlọ́run Á jẹ́ kí gbogbo nǹkan tí ó ti sọ nípa ìran yẹn kó wá sí ìmúṣẹ. Ábúráhámù kò sí mọ́ nígbà tí àwọn ìran rẹ̀ tí wọ́n wà ní oko ẹrú ní Íjíbítì. Ọlọ́run gbé Mósè dìde, ó ní kó lọ sí Íjíbítì bóun ti gbọ́ ẹkún àwọn ọmọ Ísírẹ́lì. Á rí wípé Ọlọ́run tú wọn sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu tó fi ojú àwọn ará Íjíbítì tí ó fi imú wọn dánrin. Á rí wípé àwọn ọmọ Ísírẹ́lì jáde, wọ́n jáde bí Ọlọ́run ṣe ṣe ìlérí fún wọn. Nígbà tí wọ́n máa jáde ńkọ́, ọ̀pọ̀lọpọ̀ fàdákà àti wúrà àti aṣọ, bí Ọlọ́run ṣe sọ pé ọjọ́ tó máa máa jáde o, wọ́n máa jáde pẹ̀lú ọrọ̀ Íjíbítì ni wọ́n máa fi jáde, wọn ò kàn ní jáde ní ọwọ́ òfo. Ǹjẹ́ ó ṣẹlẹ̀ tàbí kò ṣẹlẹ̀? Ó ṣẹlẹ̀. Tá bá wo Exodus orí 12 láti 35 sí 36, Exodus 12:35, 36. Àwọn ọmọ Ísírẹ́lì sì ṣe gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Mósè, wọ́n sì béèrè ohun èlò fàdákà àti ohun èlò wúrà àti aṣọ lọ́wọ́ àwọn ará Íjíbítì. Olúwa sì fún àwọn èèyàn náà ní ojú rere ní ojú àwọn ará Íjíbítì. Bẹ́ẹ̀ ni wọ́n sì fún wọn ní ohun tí wọ́n béèrè, wọ́n sì kó ẹrù àwọn ará Íjíbítì. A rí wípé nígbà tí Ọlọ́run dá fún wọn gangan náà ni wọ́n jáde. A lè rí èyí náà ní Exodus 12:40 to 41, Exodus orí 12, 40 sí to 41. Ó ní ó sì ṣe ní òpin 430 ọdún, àní ní ọjọ́ náà gan-an ni ó sì ṣe tí gbogbo ogun Olúwa jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Òru tí a kíyèsí ní gidigidi sí Olúwa ní mímú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. Èyí ni òru tí a kíyèsí sí Olúwa ní àti ìrandíran gbogbo àwọn ọmọ Ísírẹ́lì. Òru tí ọjọ́ tí Ọlọ́run dá fún wọn náà olóòótọ́ ni. Bẹ́ẹ̀ náà ọjọ́ yẹn ló mú wọn jáde kúrò ní ilẹ̀ Íjíbítì. A rí wípé Ọlọ́run olóòótọ́ ni, tó bá ti sọ̀rọ̀, ó máa mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. Káwa kàn lọ fọkàn balẹ̀. Àwa la gbọ́dọ̀ mọ ìhà wo la kọ sí Olúwa, ìhà àwọn tí ó bẹ̀rù rẹ̀ ni àbí àwọn tí ò náání ọ̀rọ̀ rẹ̀. Tí a bá ti bẹ̀rù Olúwa, ó túmọ̀ sí wípé ìgbẹ̀yìn wa á dára. Kò ní fi ṣe ohun tí a lè máa là kọjá báyìí, ìgbẹ̀yìn wa á dára.
You are Alpha
I don't like this one. I don't like this one.
You like it?
I prefer that one. Orí ọ̀fẹ́ ṣá.
I'll change it.
What's the time?
Sing it again. We give you all the glory.
A ṣì wà lórí pé Ọlọ́run wa, Ọlọ́run olóòótọ́ ni. Nígbà tó bá dára àti nígbà tí ò bá dára, Ọlọ́run olóòótọ́ ni. Àwa ló yẹ ká wo ìhà tí a kọ sí Ọlọ́run. Ní ibi tá a kọ́kọ́ kà ní Deuteronomy orí 7 ẹsẹ̀ 9 àti 10. Ó fi hàn wá pé àwọn tí wọ́n bá bẹ̀rù rẹ̀, tó bá bá wọn ní májẹ̀mú láti ìrandíran ni wọ́n máa jọlá Olúwa. Ṣùgbọ́n àwọn tí kò bá náání ẹ̀, á jẹ́ olóòótọ́ sí wọn náà, ṣùgbọ́n wọn ò ní rí ojú rere Ọlọ́run ni. Á dá wọn lẹ́jọ́ nítorí pé ọ̀rọ̀ rẹ̀ nìyẹn. Tá bá wo fún àpẹẹrẹ orílẹ̀-èdè Nàìjíríà báyìí, A máa wò pé, ah ah, kí ló ń ṣẹlẹ̀? A ti gbàdúrà, a ti gbàwẹ̀, kí ló ń ṣẹlẹ̀? Mo fẹ́ sọ fún wa wípé Ọlọ́run olóòótọ́ ni Ọlọ́run wa. Nítorí pé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Tí a bá wo Deuteronomy 19 ẹsẹ̀ 10, ó fún àwọn ọmọ Ísírẹ́lì ní ìkìlọ̀. Ó fún gbogbo àwọn ọmọ Ọlọ́run ní náà, ó jẹ́ ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ Ọlọ́run. Ó sọ fún wọn wípé kí wọ́n má ṣe ta ẹ̀jẹ̀ sílẹ̀. A bá wo Deuteronomy 19:10, ó ní kí a má bá ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ nínú ilẹ̀ rẹ tí Olúwa Ọlọ́run rẹ yóò fi fún ọ fún ìní, kí ẹ̀jẹ̀ kí ó má bá wà ní ọrùn rẹ. Tá bá wò, Ọlọ́run ò fẹ́ kí èèyàn máa ta ẹ̀jẹ̀ sílẹ̀. Tá bá wo ìgbà tí Cain tí ó ta ẹ̀jẹ̀ Ébẹ́lì tó ta á sílẹ̀, kí ló ṣẹlẹ̀? Ọlọ́run gégùn fún wípé ilẹ̀ ò ní mú èso rẹ̀ jáde bó ṣe yẹ kó rí fún un. Ó túmọ̀ sí pé ìyàn máa wà nínú ayé ẹ̀. Ilẹ̀kílẹ̀, ìlúkìlú tó bá ti ń ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀, irú ìlú bẹ́ẹ̀ ìyàn máa máa mú. Tá bá tún wo àpẹẹrẹ, tá bá wo Sámúẹ́lì kejì orí 21 láti ẹsẹ̀ 1, Second Samuel 21. Ìyàn mú nígbà ayé Dáfídì. Ẹ jẹ́ ká kà. Ìyàn kan sì mú ní ọjọ́ Dáfídì ní ọdún 3 láti ọdún dé ọdún. Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa. Olúwa sì wí pé nítorí ti Sọ́ọ̀lù ni àti nítorí ilé rẹ̀ tí ó kún fún ẹ̀jẹ̀, nítorí pé ó pa àwọn ará Gíbíónì. Ọba sì pe àwọn ará Gíbíónì, ó sì bá wọn sọ̀rọ̀. A lè ka ìtàn yẹn sílẹ̀. Tá bá wo ìtàn àwọn ará Gíbíónì láti Joshua orí 9, a lè lọ kà á. Àwọn ará Gíbíónì wọ́n parọ́, wọ́n ṣe àgàbàgebè pẹ̀lú àwọn ará Ísírẹ́lì nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gba ilẹ̀ tí Ọlọ́run Olúwa wọn tó fi fún wọn. Wọ́n ti mọ̀ wípé kò sí ẹni tí ó lè kojú ará Ísírẹ́lì. Wọ́n parọ́ wípé ìtòsí wọn ni àwọn wà, pé àwọn fẹ́ jẹ́ ọmọ ọ̀dọ̀ láàrin wọn. Wọ́n ní ilẹ̀ àwọn ó súnmọ́ ilẹ̀ wọn, pé ilẹ̀ àwọn ò, pé kán bá wọn dá májẹ̀mú pé wọn ò ní pa àwọn. Joshua ó ní à, ṣé tòótọ́ wọ́n ti parọ́, wọ́n ti mú búrẹ́dì tó gan dání. Wọ́n mú búrẹ́dì, wọ́n ní nígbà táwọn kúrò nílé, gbé búrẹ́dì yìí ńṣe ló ń gbóná fẹlifẹli. Wọ́n ní bàtà wọn yìí táwọn wọ̀ tó ti já yìí kò rí bẹ́ẹ̀ nígbà táwọn kúrò nílé. Ẹsẹ̀ àwọn tó ti bu yìí ó ti pẹ́ táwọn ti kúrò nílé, pé ìlú àwọn tó ó jìnnà réré, kí àwọn ọmọ Ísírẹ́lì ṣáà bá wọn dá májẹ̀mú pé wọn ò ní pa àwọn. Nígbà tí Joshua àti àwọn olórí Ísírẹ́lì tó bá wọn dá májẹ̀mú tán, wọ́n bá rí wípé àwọn aládùúgbò wọn ni ilẹ̀ wọn pẹ̀lú ilẹ̀ tí Olúwa Ọlọ́run ti fi fún wọn, ó yẹ kí wọ́n pa wọ́n, kán gba ilẹ̀ yẹn ni. Inú àwọn ọmọ Ísírẹ́lì bàjẹ́ nítorí pé àwọn ará Gíbíónì wọ́n parọ́ fún wọn. Ṣùgbọ́n torí pé wọ́n ti bá wọn ní májẹ̀mú, Ọlọ́run wá jẹ́ Ọlọ́run májẹ̀mú. Àwọn ọmọ rẹ̀ a gbọ́dọ̀ ṣọ́ra nípa májẹ̀mú ṣíṣe, nítorí pé wọ́n ti bá àwọn ọmọ ará Gíbíónì dá májẹ̀mú pé wọ́n ò ní pa wọ́n. Àwọn ará Gíbíónì wá ní wọ́n ní kí ló dé fi ṣe báyìí, wọ́n ní àwọn ò fẹ́ kán pa àwọn ni. Nítorí náà wọ́n ní wọ́n máa di ọmọ ọ̀dọ̀ láàrin àwọn, wọ́n máa pọnmi fáwọn, wọ́n máa ṣẹ́ gìtà. Nígbà tí lẹ́yìn ọdún tó ti pọ̀, nígbà tí Sọ́ọ̀lù wá jọba ní Ísírẹ́lì, ìgbà tó gbọ́ ìtàn yìí, inú bí ó mú gbogbo àwọn ọmọ ará Gíbíónì, ó bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Àwọn kan sá, ṣùgbọ́n ó pa ọ̀pọ̀lọpọ̀ wọn. Ẹ wò, Ọlọ́run wá gbè sẹ́yìn àwọn ará Gíbíónì. Ìyàn wá mú, ìyàn ò mú nígbà Sọ́ọ̀lù, ó mú nígbà tí Dáfídì tí ó jọba, nítorí pé wọ́n ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀, wọ́n ti ta sílẹ̀. Májẹ̀mú yẹn, wọ́n ti Sọ́ọ̀lù ó ti pín májẹ̀mú yẹn kò, ó ti dá a sí méjì. Ó bírèkì májẹ̀mú yẹn. A rí i wípé Ọlọ́run wá sọ pé kí ni ìyàn mú láti ọdún dé ọdún fún ọdún 3, bí ìyàn ṣe mú ló ń mú lọ. Dáfídì wá wá ojú Ọlọ́run, ó béèrè kí ló ṣẹlẹ̀. Ọlọ́run ló wá sọ fún nǹkan báyìí báyìí ló fa ìyàn. Tá bá wo orílẹ̀-èdè wa, ìyàn mú, nítorí pé ó jẹ́ orílẹ̀-èdè tí ọ̀pọ̀lọpọ̀ ìtàjẹ̀sílẹ̀ ló ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Àwọn onígbàgbọ́ a gbọ́dọ̀ dìde ká wá ojú Ọlọ́run, ká bẹ̀bẹ̀, ká tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ká má sọ wípé àwọn kan ló ṣe é, kí gbogbo wa bí Jeremiah bó ṣe bẹ̀bẹ̀, bí Nehemiah bó ṣe bẹ̀bẹ̀ níwájú Ọlọ́run pé a ti ṣẹ̀, àwa la ṣẹ̀, ká má sọ pé àwọn kan ló ṣẹ̀, kí gbogbo wa ká wárìrì níwájú Ọlọ́run pé Olúwa dáríjì wá, àwa la gbogbo wa la jọ ṣẹ̀, dáríjì wá. Kí orílẹ̀-èdè Nàìjíríà, ìlú tó kún fún wàrà àti oyin, kí wàrà àti oyin wa Kí ó má bàa di ègún fún wa. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. See, I don't know this song.
If it had not been for your mercy, oh Lord, àánú ṣá ni mo rí gbà. Yeah. Somebody say, oore ọ̀fẹ́ ṣá. Oore ọ̀fẹ́ ṣá. Yes, sir. Somebody say, àánú ṣá. Yes, sir. If it had not been for your grace, oore ọ̀fẹ́ ṣá ni mo rí gbà o. If it had not been for your mercy, yeah. Say, àánú ṣá ni mo rí. Let's go. Woo! Somebody lift up a shout. If it had not been for your grace, oore ọ̀fẹ́ ṣá ni mo rí gbà o. If it had not been for your mercy, àánú ṣá ni mo rí gbà. And you say, if it had not been, if it had not been for your grace, oore ọ̀fẹ́ ṣá, oore ọ̀fẹ́ ṣá ni mo rí gbà. If it had not been, if it had not been for your mercy, àánú ṣá ni mo rí. If it had not been, if it had not been for your grace, oore ọ̀fẹ́ ṣá, oore ọ̀fẹ́ ṣá ni mo rí gbà. If it had not been for your mercy, if it had not been for your mercy, say àánú ṣá. Somebody say grace, grace.
Oore ọ̀fẹ́ ṣá.
Say mercy, mercy. Say grace, grace.
Yeah. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ ọmọ Dáfídì tó jẹ́ Sólómọ́nì, ọba lẹ́yìn Dáfídì. A rí wípé a sọ wípé àwọn ọmọ wọn lè jọlá bàbá wọn. Sólómọ́nì jọlá bàbá rẹ̀, ó jọlá ẹ̀ débì kan. Nítorí pé tí bàbá bá jẹ́ olóòótọ́, ọmọ náà gbọ́dọ̀ jẹ́ olóòótọ́ síbẹ̀ o. A rí i pé Ísákì ó mọ Ọlọ́run bàbá rẹ̀. Jákọ́bù náà ó mọ Ọlọ́run bàbá rẹ̀. Ǹjẹ́ Sólómọ́nì ṣó mọ Ọlọ́run Dáfídì? Ẹ jẹ́ ká wo Àwọn Ọba Kìíní orí 11, ẹsẹ̀ 1, ó ní ṣùgbọ́n Sólómọ́nì ọba fẹ́ràn ọ̀pọ̀ àjèjì obìnrin pẹ̀lú ọmọbìnrin Fáráò, àwọn ọmọbìnrin ará Móábù, ti Ámọ́nì, ti Édómù, ti Sídónì àti àwọn ọmọ Hítì. A rí wípé Ọlọ́run ti sọ fún àwọn ọmọ Ísírẹ́lì láti ẹnu Mósè wípé ẹnikẹ́ni tó bá máa jẹ ọba ní ilẹ̀ Ísírẹ́lì kò gbọ́dọ̀ kó obìnrin jọ. A lè rí yẹn ní Deuteronomy 17:17. Ṣùgbọ́n nígbà tí Sólómọ́nì dé ipò ọba, kí ló ṣe? Ó kó obìnrin jọ. A rí i pé wọ́n ní ó ní ìyàwó 700, àwọn àlè 300, ọkùnrin kan ó ní 1,000 obìnrin. Ìgbà tó máa fi di Àwọn Ọba 11, Àwọn Ọba Kìíní orí 11 ẹsẹ̀ 9, wọ́n ní Olúwa sì bínú sí Sólómọ́nì nítorí ọkàn rẹ̀ yí padà kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ó ti fi ara hàn lẹ́ẹ̀mejì, tí ó sì pàṣẹ fún un nítorí nǹkan yìí pé kí ó má ṣe tọ àwọn obìnrin mìíràn lẹ́yìn, ṣùgbọ́n kó pa èyí tí Olúwa fi àṣẹ fún un mọ́. A rí i wípé Sólómọ́nì ó yí kúrò, ọkàn ẹ̀ ò ṣe déédé bí ọkàn bàbá rẹ̀ bó ṣe ṣe déédé pẹ̀lú Ọlọ́run. Nígbà tó máa fi, ẹ jẹ́ ká lọ sí 32, Àwọn Ọba Kìíní orí 11, 32, ẹsẹ̀ 32, First Kings 11:32. Ṣùgbọ́n òun ò ní ẹ̀yà kan nítorí Dáfídì ìránṣẹ́ mi àti nítorí Jerúsálẹ́mù ìlú tí mo ti yàn nínú gbogbo ẹ̀yà Ísírẹ́lì. Tá bá wo bẹ̀yẹn, Ọlọ́run sọ fún Sólómọ́nì pé òun máa fa ìjọba ya lọ́wọ́ ọwọ́ rẹ̀, ṣùgbọ́n òun ò ní ṣe lójú ayé Sólómọ́nì. A lè lọ ka bẹ̀yẹn dáadáa, First Kings 11 yẹn, ká kà tán, kò sáyè láti kà báyìí. Ọlọ́run sọ wípé òun máa ṣe kí ni? Ó ní òun máa fa ìjọba yẹn ya lọ́wọ́ Sólómọ́nì, ṣùgbọ́n òun ò ní ṣe ní ojú ayé ẹ̀. Ó ní òun máa ya ẹ̀yà Ísírẹ́lì kúrò lọ́wọ́ ọwọ́ Sólómọ́nì ọba àti lọ́wọ́ ìdílé ẹ̀, lọ́wọ́ ìran yẹn. Ṣùgbọ́n nítorí Dáfídì, bí Dáfídì ṣe fi ọkàn sin òun, tó sin òun ní gbogbo ọjọ́ ayé ẹ̀, tó bẹ̀rù òun, nítorí Dáfídì yẹn, òun ò ní fa ìjọba yẹn ya nígbà tí Sólómọ́nì ṣì wà lórí ìtẹ́. Òun máa ní sùúrù kó kú. A rí wípé kété tí Sólómọ́nì ti kú báyìí ni ìjọba ti kúrò lọ́wọ́ Rehoboamu. Ó gbọ́ sí àwọn ọ̀rẹ́ ẹ̀ lẹ́nu, wọ́n wá bá ó ní ìgbà tí wọ́n wá bá wọ́n fọ̀rọ̀ lọ, ó lọ bá àwọn àgbààgbà, ó tún lọ bá àwọn ọ̀rẹ́ ẹ̀. Àwọn ọ̀rẹ́ ẹ̀ wọ́n sọ fún pé kó dá wọn lóhùn. A rí i pé ọjọ́ yẹn báyìí ni ìjọba ya mọ́ ọwọ́ Rehoboamu ọmọ Sólómọ́nì, nítorí pé bàbá ẹ̀ ó yà kúrò ní ọ̀nà tí Ọlọ́run tí ó pa láṣẹ fún kó rìn gẹ́gẹ́ bí ìpinnu Ọlọ́run fún ayé rẹ̀. Ó yà kúrò. Ẹ wo, tá bá wo Dáfídì bàbá rẹ̀, bàbá rẹ̀ sin Ọlọ́run tọkàntọkàn. Tá bá wo, àánú ló gbé Dáfídì gan, ló gbé dé orí ìtẹ́. Nítorí pé Dáfídì jẹ́ ọmọ tí bàbá ẹ̀ ò náání. Òkúta tí àwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ ní Dáfídì, ó wá padà di pàtàkì igunlé. Nígbà tí Ọlọ́run ní òun ti kọ ọba tó wà lórí oyè ńgbà yẹn, Sọ́ọ̀lù, nítorí pé ó ṣe aláìgbọràn. Ọlọ́run wá sọ fún Sámúẹ́lì pé kó lọ sí ilé Jésè, kó sọ fún Jésè kó mú gbogbo àwọn ọmọ ọkùnrin rẹ̀ jáde. Ìkan nínú wọn ló máa jẹ ọba lẹ́yìn Sọ́ọ̀lù. A rí wípé bàbá Jésè, bàbá gbogbo wọn, ó kó gbogbo àwọn ọkùnrin méje tó wà níwájú, ó kó wọn wá sí ibi tí wọ́n ti fẹ́ ṣe ìrúbọ náà. A rí i pé Sámúẹ́lì, wòlíì Sámúẹ́lì gan, ó yà wọ́n sí mímọ́. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kọjá. Nígbà tó kọ́kọ́ rí Eliabu àkọ́bí, ó ní, à, nítòótọ́, ẹni àmì òróró Ọlọ́run ń bẹ níwájú rẹ̀. Ọlọ́run ní rárá, òun kọ́ ni, òun ti kọ eléyìí. Gbogbo wọn ló kọ̀. Ẹni tí Ọlọ́run mú gangan, wọn ò pé. Ọlọ́run náà ń wò wọ́n. Àfìgbà tí wọ́n lọ mú Dáfídì wá nínú oko. Tá bá rí bí Dáfídì ṣe gbé ìgbé ayé ẹ̀, á mọ̀ wípé Ọlọ́run sọ pé ẹni bí ọkàn òun ni ní Dáfídì. Tá bá wo bí Sọ́ọ̀lù bó ṣe fòró ẹ̀mí ẹ̀, ó fòró ẹ̀mí ẹ̀. Ṣùgbọ́n Ọlọ́run tún mú Sọ́ọ̀lù, ó fi lé Dáfídì lọ́wọ́ lẹ́ẹ̀mejì. Ṣùgbọ́n kí ni Dáfídì ṣe? Dáfídì kò pa á, ó ní torí pé ẹni àmì òróró Ọlọ́run ni Sọ́ọ̀lù. Ọlọ́run fúnra rẹ̀ ló pa Sọ́ọ̀lù. Nígbà tí Ọlọ́run tún pa Sọ́ọ̀lù tán kọ́, Dáfídì tún bẹ̀rẹ̀ sí ní sunkún. Mo wá wò pé, ah ah, irú èèyàn wo leléyìí? Ṣé bó yẹ kó máa yọ̀ ni? Ṣùgbọ́n ó tún sunkún wípé, ah, ẹni àmì òróró Ọlọ́run ó kú. A lè rí yẹn kà ní First Samuel, Samuel kìíní, orí 31. Ká wo bí Dáfídì bó ṣe dárò. Ọ̀pọ̀lọpọ̀ ní ayé òde òní, tí nǹkan kan bá ṣe ẹni tí a ta rò pé ó jẹ́ ọ̀tá wa, níṣe la máa ń yọ̀. Á tiẹ̀ tún gbàdúrà ikú fún àwọn ọ̀tá wa ni. Ṣùgbọ́n tá bá wo Dáfídì, Ọlọ́run wo ọkàn ẹ̀, ó wo ọkàn rẹ̀ wò, ẹ̀ẹ̀mejì ló fi ọ̀tá rẹ̀ lé lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tí Jésù ń sọ fún wa ní Mátíù orí 5 wípé ká fẹ́ràn àwọn ọ̀tá wa, kí á gbàdúrà fún àwọn ọ̀tá wa. Á rí i pé Dáfídì tẹ̀lé. Nítorí ẹ̀ ni Ọlọ́run ṣe gbé ìjọba Ísírẹ́lì lé Dáfídì lọ́wọ́. Ọlọ́run ò fi Dáfídì lé Sọ́ọ̀lù lọ́wọ́, ṣùgbọ́n Ọlọ́run fi Sọ́ọ̀lù lẹ́ẹ̀mejì, ó gbélé Dáfídì, ó fẹ́ wo nǹkan tó máa ṣe, ṣùgbọ́n kí ni kò pa Sọ́ọ̀lù. Ọlọ́run wá gbé ìjọba lé Dáfídì lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà làwa náà à ń la àwọn nǹkan kan kọjá. Ọlọ́run ń wò wá, Ọlọ́run ń wo ọkàn wa, kò ń ṣe ọ̀tá wa, Ọlọ́run ń wo ọkàn wa. Irú àdúrà wo là ń gbà? Ṣé a jẹ́ ẹni tí Ọlọ́run lè bá ní májẹ̀mú? Lóòótọ́ Ọlọ́run bá Dáfídì ní májẹ̀mú títí di òní. Ọlọ́run sọ pé ẹ̀yà kan sì máa wà fún ilé Dáfídì, ibẹ̀ ni Jésù ti jáde, ó sì wà ní Ísírẹ́lì lónìí, nítorí pé Ọlọ́run fẹ́ràn Dáfídì. Ó jẹ́ ẹni tí ẹ pé ó bẹ̀rù Ọlọ́run. Tí Dáfídì bá ti ṣẹ̀, tó bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kò ń padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé Dáfídì máa ń ṣẹ̀ gan, Dáfídì máa ń ṣẹ̀ gan. Rárá, tó bá ti ṣẹ̀, tó bá ti ṣẹ̀, tó bá ti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kò kí ń padà sínú ẹ̀ṣẹ̀ yẹn mọ́. Kí la wá ń sọ lónìí? Ẹ jẹ́ ká mú wá sílé. A lè sọ pé Ábúráhámù lọ́lọ́run bá ní májẹ̀mú, Dáfídì lọ́lọ́run ní májẹ̀mú, ó bá àwa náà ní májẹ̀mú. Ó ti fún wa ní ọmọ rẹ̀ kan ṣoṣo, ó ti kú fún wa. Ó ti fi ẹ̀jẹ̀ rẹ̀, ó ti fi ṣe ìrúbọ fún ẹ̀ṣẹ̀ wa. Jésù ń gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó gbà wá lọ́wọ́ èṣù, ó tún gbà wá lọ́wọ́ oró ikú. A rí wípé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo àwọn ọmọ Ádámù a wà lábẹ́ èṣù, ṣùgbọ́n kété tí Jésù kú, ó gbà wá lọ́wọ́ ìgbèkùn, ó gbà wá lọ́wọ́ ẹ̀ṣẹ̀. Ẹnikẹ́ni tó bá ń dẹ́ṣẹ̀ ńsìn, ó fẹ́ dẹ́ṣẹ̀ ni, nítorí pé Jésù ti fún wa ní agbára lórí ẹ̀ṣẹ̀. Tá a bá fẹ́ dẹ́ṣẹ̀ mọ́, á pe Jésù, á gbàdúrà fún agbára ẹ̀mí mímọ́ láti má dẹ́ṣẹ̀ mọ́. Jésù tún wá bá wa ó bá wa ní májẹ̀mú kan ní Jòhánù orí 14. Gbogbo àwa Kìrìsìtẹ́nì, gbogbo ẹnikẹ́ni tó bá gba Jésù gbọ́ ni ó bá ní májẹ̀mú yìí. Ó ní ẹ má ṣe jẹ́ kí ọkàn yín dàrú. Ẹ gba Ọlọ́run gbọ́, ẹ gbà mí gbọ́ pẹ̀lú. Nínú ilé bàbá mi ọ̀pọ̀lọpọ̀ ibùgbé ni ó wà níbẹ̀. Ìbá má ṣe bẹ́ẹ̀ ni èmi ìbá ti sọ fún yín, nítorí èmi lọ pèsè àyè sílẹ̀ fún yín. Bí mo bá sì lọ pèsè àyè sílẹ̀ fún yín, èmi ò tún padà wá, èmi ò sì mú yín lọ sọ́dọ̀ èmi tìkára mi, pé níbi tí èmi gbé wà, kí ẹ̀yin lè gbé wà níbẹ̀ pẹ̀lú. Ẹ rí, a rí i pé ó ti bá wa náà ní májẹ̀mú. Ó ń lọ, ó ti lọ pèsè àyè sílẹ̀ fún wa. Ǹjẹ́ tó bá padà dé, ǹjẹ́ a máa bá jọba? Nígbà tí wọ́n bá bẹ̀rẹ̀, tó bá gbé ìwé ìyè síta àti àwọn ìwé tó kù, ṣé orúkọ wa máa wà nínú ìwé ìyè? Nítorí pé ẹnikẹ́ni tí orúkọ ẹ̀ ò bá ti wà nínú ìwé ìyè, ó máa kú ikú ẹlẹ́ẹ̀kejì. Mo gbàdúrà pé a ò ní bá wọn kú ikú ẹlẹ́ẹ̀kejì. A ní dé inú adágún iná ní orúkọ Jésù. You're just making noise.
Ẹ mọ̀ pé tí ẹ bá sọ̀rọ̀, ó ní iye minutes tẹ́lẹ̀ fi sọ̀rọ̀, so ẹ máa lè relax.
I'm true, I'm looking at the time.
You're done, àbí? Course ló gbà mí.
Fẹ́ ṣáá ni.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ Olúwa.
Olúwa ló ń ṣiṣẹ́ rẹ̀. Ó yá.
Ṣé àjọ mi lójú? Ah, kí ló dé? Kí ló dé tó yẹn? Oya, ẹ fi nọ́mbà. I'm with my family.
I understand.
Wọ́n pè láti Yankee, so oya.
Tí a bá fẹ́ pè wọlé fún ìbéèrè tàbí fún nǹkan míì lórí ètò ẹ̀kọ́ Bíbélì fóònù, a lè pè lórí nọ́mbà wọ̀nyí: 07048001077. Hello, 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 ẹ káàárọ̀ o. Yes sir, ẹ sọ̀rọ̀ sókè. Yes sir, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè sir. Ẹ káàárọ̀ sir. Yes sir. Rárá sir, èmi kọ́. Rárá, kò ń ṣe èmi. Rárá sir, kò ń ṣe orí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé o. Thursday, èmi ò sí ní studio ní Thursday sir.
Kò ń ṣe lórí ètò ẹ̀kọ́ Bíbélì, kò ń ṣe lórí ètò yìí. Èmi ò sí ní studio ní Thursday. Wọ́n á get back sí yín, ẹ má worry sir. Yes sir. Hello. Ẹ káàárọ̀ sir. Yes sir. Àmín sir. Orúkọ yín? Yes sir. Àmín sir. Yes sir. Ẹ pa rédíò yín sir o, ká lè gbọ́ yín dáadáa. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni sir. Ẹ pa rédíò yín sir o. Mo gbọ́ yín sir. Yes sir. Ẹ mọ̀ nǹkan tó ṣe ṣẹ́rí. Ẹ̀hẹ́. Ṣẹ́rí, ìdí tí mo sọ pé kí àwọn onígbàgbọ́ kí a máa gbàdúrà ni wípé a ti wà lórílẹ̀‐èdè wa, kò síbi tá à ń sá lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń jápa o. Ṣùgbọ́n àwa tí a kù sí orílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ máa gbàdúrà fún ire Jerúsálẹ́mù. Tí onígbàgbọ́ bá ń gbàdúrà, tó dẹ̀ ń gbàdúrà pé Olúwa dáríjì wá, ṣé mọ̀ wípé ẹni yẹn ó dúró gẹ́gẹ́ bí olóòótọ́, Ọlọ́run máa la ọ̀nà, á ṣe ọ̀nà àbáyọ nínú ìyàn yẹn. Ìyàn mú nígbà tí Elijah, tí Ahabu àti Jésébẹ́lù tí wọ́n ń bọ̀rìṣà, ṣùgbọ́n Ọlọ́run pa opó Sáráfátì mọ́ àti Elijah. Ṣó yé yín báyìí? So a gbọ́dọ̀ máa ṣe kí ni? A gbọ́dọ̀ máa gbàdúrà. Àdúrà náà la máa gbà. Ọlọ́run mọ bó ṣe máa dá sẹ̀ríà fún gbogbo àwọn tí ó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Hello. Hello, ẹ káàárọ̀. Yes sir. Olúwa ló ń tò sir. Láti bo sir? Okay, Aboru. Yes sir. All right, ẹ ṣé sir. Hello. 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 Hello sir. Ẹ káàárọ̀ sir. Olúwa ló ń tò sir. Àmín sir. Àmín, Ọlọ́run ló ń bọ́ wa o.
Máa tó bèèrè pé ṣé ẹ̀yin lẹ́yìn sọ̀rọ̀ Thursday, kí ló ṣẹlẹ̀, kí ló sọ?
Ó ní òun pè sórí program kan Thursday, bóyá obìnrin ló ṣe program yẹn.
Ok, kí wá ló ṣẹlẹ̀?
Ó ní wọ́n sọ pé káwọn àwọn òun gba answer yẹn, wọ́n wá ní káwọn send WhatsApp text kan pé sóun tẹ̀ send, òun ò tí ì rí anything.
Bóyá kọ̀.
Ó yá.
Time ti tó o.
Hello. Hello. Hello, ẹ káàárọ̀ o. Yes sir, ẹ káàárọ̀ sir. Hello, mo ń gbọ́ yín sir, ẹ káàárọ̀ sir. Yes sir. Àmín sir. Dáfídì ni bàbá, Sólómọ́nì lọmọ, bẹ́ẹ̀ ni sir. Dáfídì ni bàbá ẹ̀, Dáfídì. Sólómọ́nì ni ọmọ. Ẹ lọ ka ìtàn yẹn ní ẹ tá bá fẹ́ mọ̀ nípa Dáfídì dáadáa, ẹ lọ bẹ̀rẹ̀ láti First Samuel 16.
Ẹ kà títí dé First Kings, ẹ mọ gbogbo ìtàn Dáfídì àti Solomoni. Hello sir, ẹ káàárọ̀ sir. Yes sir. Yes sir. Bọ́lá ẹ ti ń pè sir? Èkó kíá, ẹ̀lẹ́ sir. Yes sir, ẹ̀lẹ́ sir. Bẹ́ẹ̀ ni sir. Àwọn ibi tó já sí o, ṣùgbọ́n inú Ọlọ́run ò dùn sí Sólómọ́nù nígbẹ̀yìn o. Ẹ bá ka àwọn ọba 11 yẹn, á rí i pé ìgbẹ̀yìn Sólómọ́nù kò fi bẹ́ẹ̀ dára. Àmọ́ kan tó wá ṣẹlẹ̀ láàrin òun àti Ọlọ́run létà o. Ṣùgbọ́n tá a bá wo Hébérù, ibi tá a ti máa mọ̀ wípé kò pẹ̀lú àwọn tí Ọlọ́run kà kún àwọn tí wọ́n gbé ìgbé ayé ìgbàgbọ́. Ẹ mọ̀ pé a bẹ̀rẹ̀ sí ní dárúkọ, tá a bá wo Hébérù orí 11, a bẹ̀rẹ̀ sí ní dárúkọ Ábúráhámù, a bẹ̀rẹ̀ láti orí Ébẹ́lì, a bẹ̀rẹ̀ sí ní dárúkọ gbogbo wọn, àwọn tí wọ́n gbé ìgbé ayé tó yàtọ̀, tí wọ́n tẹ̀lé Ọlọ́run. Nígbà tí tá a bá ti dárúkọ Ábúráhámù, á dárúkọ Sárà, á dárúkọ gbogbo àwọn ọmọ ẹ̀, Ísákì. Nígbà tá a máa dárúkọ Dáfídì, orúkọ Sólómọ́nì ò tiẹ̀ yọ rárá. Ibẹ̀ láti mọ̀ wípé ìgbẹ̀yìn Sólómọ́nì, Ọlọ́run ò kà kún àwọn tí wọ́n gbé ìgbé ayé ìgbàgbọ́. Ṣùgbọ́n mi ì sọ wípé kò sí lọ́run o, mi ì dẹ̀ sọ pé ó wà níbẹ̀. Ṣùgbọ́n àmọ́ Bíbélì kan sọ fún wa wípé inú bí Ọlọ́run sí nígbẹ̀yìn, ìgbẹ̀yìn ò dáa. A ní lè rí jù báyìí lọ lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé ní ọ̀sẹ̀ yìí. Mo gbàdúrà wípé Ọlọ́run bó ṣe jẹ́ Ọlọ́run olóòótọ́ sí wa, àwa náà á jẹ́ olóòótọ́ sí Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Ayérayé náà àwọn ọ̀run, a dúpẹ́ pé ẹ kọ́ wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Fún wa ní oore ọ̀fẹ́ káwa náà jẹ́ olóòótọ́. Káyé gbé ìgbé ayé tó ń tọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀. A gbé orílẹ̀-èdè Nàìjíríà wá síwájú yín. Olúwa, ẹ dáríjì wá ní gbogbo ibi tí a ti ta ẹ̀jẹ̀ sílẹ̀ tó ti mú ìyàn wá sí orílẹ̀-èdè wa. Olúwa, ẹ dáríjì wá, ẹ ṣàánú fún wa. Ẹ jẹ́ kí ẹ̀jẹ̀ Jésù kó wí rere fún wa. Gbogbo àwọn ẹ̀jẹ̀ tí wọ́n ń béèrè fún ẹ̀bi lórílẹ̀-èdè wa, Olúwa, ẹ dáríjì wá, ẹ fi ẹ̀jẹ̀ Jésù, ẹ jẹ́ kó wí rere fún orílẹ̀-èdè yìí. Nígbẹ̀yìn gbogbo, kí ọpẹ́ àti ìyìn kó jẹ́ fún orúkọ yín. Ẹ lànà fún àwọn ọmọ yín níbi tí kò sọ́nà. Ẹ má jẹ́ ká tọwọ́ bọ̀ ẹ̀ṣẹ̀ nítorí ìyàn tó mú yìí. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. Gẹ́gẹ́ tẹ a ti ń sọ wípé kẹ́ wá polówó ọjà yín lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. Tẹ́ bá fẹ́ polówó ọjà yín, ẹ lè pè sórí nọ́mbà yìí tàbí fún ìbéèrè fún nǹkan míì, 09032396552, 09032396552. Ìyáàfin Ọpẹ́yẹmí Epégà ní orúkọ tèmi. Ó di ọ̀sẹ̀ tó ń bọ̀ lórúkọ Olúwa.
Kí ló ń tilẹ̀kùn